Ilẹ̀ ilẹ̀ lakọ́tà tó tẹyàn rìn. Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, ìbẹ́ ẹnì ọkọ́ jáwé olúbíkin ìbà rẹ̀, ọ̀sán ìbíkin ìbà rẹ̀, ìgbìyàn tó já tiẹ̀ sórí atẹ́gùn dáńkà tó.
Fọlẹ́kẹ̀, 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 wò mí wò gbà pọ́n jẹ́.
Ọ òpònú ayérada, ha, bínú rẹ ò bá wa bú. Òní ló di odidi ọjọ́ 4 gbáko tí mo ti wà ní ugbó yìí. Ológìnní kankan ò tí ì jẹ owó wọn lójúbọ èṣù. Ta lẹni tó fẹ́ fẹnu ẹ̀ faná wọlé? Kí ni yẹn ṣe tutù gbogbo tí mo ṣe nú aginjù níyà yẹn? Láìpẹ́ mo fẹ́ kí kìnìún rẹ ọlọ́ọ̀rẹ́ fìtọ̀ gbajú ká kọ́ yàjú ọmọ ẹranko lè bá a lúná. Agbọ́.
Wọ́n ṣe mú jẹ, wọ́n ṣe mú jẹ.
Ọ̀kàrí. Ọ̀kàrí. Ǹjẹ́ bí agbé bá jí, agbe akígbélé, àlùkò bọ́ bá jí, akígbe òde Ìbàdàn, òdìdẹrẹ́ nìkan ní kétí ẹ̀ pòde Ìwó yá o, alóde Ìwó yá o. Ọmọ inú ọgbà ni mi ń gbọ́ tó sì súyọ. Ẹni tí ó wà lónà tètè wà kó wà lónà kí n lè padà sọ́ọ̀dẹ̀ mi.
Ọ̀ràn tó bá lè tán ni ó dá. Ọ̀rẹ́ mi dákun. Ohun ó jẹ́ gbà ṣá ni ó ṣe. Kó lè pín fọ́ òkò fi kálá. Rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san. Ọ̀ràn tó bá lè tán ni ó dá. Ohun ó jẹ́ gbà ṣá ni ó ṣe. Kó lè pín fọ́ òkò. Ọgbọ̀n ń jẹ̀bọ̀ ó di dandan. Àṣegbé ó sì nílé ayé.
Jẹjẹ, nǹkan tó ń sọ ò yé mi rárá. Please explain.
Kò yẹ kó yí ẹ, kò dẹ̀ lè yí ẹ. Mo sọ fún ẹ pé àwọn client wa wọ́n ń complain lórí ammunition tá à ń supply wọn. Mo dẹ̀ ti ń sọ fún ẹ ti pẹ́, ó turn up lórí ẹ̀ náà.
Kí ló sọ pé ó ṣe wọ́n?
Àní wọ́n reject àwọn ammunition tá à ń fún wọn, wọ́n ní kò wá pa. Mo dẹ̀ ti ń já ẹ sí ti pẹ́.
Kí ni nǹkan gangan tó ń complain nípa kò wá pa, kò wá pa? Kí ni complaint wọn? What is the complaint?
Ok, tó bá fẹ́ gbọ́ dáadáa, lọ wo tí àwọn people yẹn fi operate ní gbòòrò ń sìn. Mo sọ fún ẹ kó latest one wọlé. Tó bá kó latest one wọlé, àwọn gan máa meet up standard wa náà. Ó kàn sọ pé kò sówó, kò sówó, kò sówó. Mẹ́ no understand ẹ jàre.
Táwọn bá rí latest, ṣé àwọn lè sanwó ẹ̀ ni?
Fi dán mi wò, ibiṣẹ́ tèmi nìyẹn. Fi dán mi wò. Ti láìkí owó jù, wà kówó sílé, èyí tẹ̀ kó kówó jáde ká lọ ṣiṣẹ́ tó yẹ ká ṣe. Ah, ọmọ wa, mi ò lè padà sábúlé o.
Bàbá pàjẹ́ ajé ajẹ́ni tajétajé àjàtì ọlọ́mọ́nú ètò ló lóhùn. Ikú ní gbojú ẹkún, ọ̀ràn ní sùn ní dẹ́gbẹ̀kùn. Àdífáfúnla lọ́wọ́ ọmọ ọ̀wọ̀ òun àtẹ̀sùn lẹ́jọ́ tàkùtù ọ̀rẹ́ papọ̀ mọ́lọ́ tó ṣe é ìjà nítẹ̀rùn ẹnìkan ò ní bẹ̀rẹ̀ lógbò sí mògún. Ìwọ wọn kàṣà èyí fún wọn lọ́rùn, ìwọ wọn kàṣà fún wọn lọ́rùn, ìwọ irinwó àtàrí ọgbọ̀n ọmọ ẹ̀rù ọ̀nà pàkìtì mọ́lẹ̀ wọ́n pàtó ìjámọ̀ lẹ́jọ́ iná níjọ́ wọn kẹ́rù àtẹ́bù àtàdó Wọn mo gbẹ́jù sódò okùn mọ́ dẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo àbàsábà. Mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo àbàsábà ó. Ìbàlọ́wọ́ ológbò ògbólógbò ológbò fi abújú eré eré. Àti ènìyàn mọ́kò fọlú ẹ̀bùrọ̀ ní sàmọ́ lákàtàkórí ọ̀run. Ẹ̀pà kóróbójú ayé ẹgbẹ́ ayé korí omi. Ẹ̀yin lẹ mọ́jà dúdú. Òkòtò ògbórí omi jọ ẹwìrì òmòhun làgìdì èsà lọ́ba rẹ bírin bá wọná ẹ̀yìn akúnirọ kòkó lóhun kànàkànà. Ǹjẹ́ akákalásà akákalásà ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ooo. Ẹ̀yin lògbólògbó ológbò fi abojú wẹ́rẹ́ yẹ́rẹ́ àrúfín àrúdà àrúfín ni mo mú sábà fún ọlọ́dẹ àrúdà ooo. Kẹbọ mi ọjà lè di ọ̀run gbẹgbẹ gbẹgbẹ gbẹgbẹ. Òkòtó gbórí omi jó ẹwìrì mọ́ òun làgìdì èsàn lọ́ba rẹ bẹ́ẹ̀ni bá wọ̀nà irin atúnirọ́ òkò lóhun kànàkànà.
Mo kí gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. A kú ìpàdé, ẹ kú ìmúralẹ̀, ọ̀wù yóò sojú ẹ̀mí wa. Nípa ọ̀rọ̀ ó ṣe eléré ó ṣe eléré lórí ọdún kánífà wa tá a fẹ́ ṣe.
Ta ni lójú ọ̀nà?
Ó jèrè ẹni tí gbogbo wa ti ń gbòǹgbẹ rẹ̀ ló ti dé yìí. Kìí ṣe olórin o, òun ni yóò fà wá lé olórin lọ, lólórin tó Gíríkì, ọmọ olórin pọ̀. Bó ti á wà yìí, òdú ni kì í ṣàìmọ̀ olóko gbogbo wa. Bó tilẹ̀ jẹ́ pọ́ mọ̀ ìlú ìlú náà, bó sì ti wulẹ̀ kó ti lajú tó, kó ti mọ̀ èèyàn rẹpẹtẹ, kò lè pòun ìsọmọ ìlú yìí mọ́. Èun náà wà lè tó a sí ọ̀nà òun làgbédè ìkọ́fẹ́nu ara rẹ̀ ṣàlàyé yìí á ṣe.
Wá wá wá, ó tóbi òde òun sórí bí ọbọ̀rọ̀ dé, ọ̀rọ̀ ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo bí àbí olórí ọ̀dọ́ kò ní bí a sọ̀rọ̀ sí kó tó di pé yóò mọ bá wa sọ ọgbọ́n ọ̀rọ̀ báwọn, a gbọ́dọ̀ fi àwọn kankan yé ẹ. Gbogbo wa náà la mọ̀, èèyàn ńlá ni ó pilẹ̀ gbajúmọ̀ gbajúmọ̀ láti ilẹ̀ ẹ ọwọ́ àdàbà àwọn bí a bá dé sórí ọ̀rọ̀ àgbẹ̀ olórin àgbẹ̀ olórin ń dá wàhálà alẹ́ láàrin wa. Ibẹ̀ mọ́ afẹ́jọ́ bá wa sọ̀rọ̀ sí kágbé olórin ni o àbí àmọ́ gbò lórin.
Láfikún, ẹni ọ̀fọ̀ gbìndé ṣètùtù ń lọ lọ́lọ́ pẹ̀sẹ̀ntì gbìn ìgbìmọ̀ pòrí òun burú ni. Mẹ́bàá wà là ń dáwó, àwa la mọ̀ tá a fẹ́.
Sáà ti mọ́rọ̀ owó wọ̀ ni èló gan la ara tá à ń wíre o pé bọ́ ya ètò sì fà á ni pé àìmọ̀ wẹ̀dẹ̀ díẹ̀ lòmíì láàrin omi ọ̀wọ́nú ọpọlọ ẹ̀ á sọ̀rọ̀ lọ báyìí, ẹ ṣe sùúrù o. Nígbà tá sáà ti mẹ́nu lébi owó ni àbí ẹni tẹ́ ń wí ẹ mọ̀jà tẹ̀yìn àkísàlẹ̀ wúre ẹja gbọ́ tẹnu ẹ̀ náà àbóyọ̀ nǹkan mówó bọ̀ láti gbòòrò ń bọ̀ jẹ́ pọ̀ mọ́lẹ̀ ẹni tí ó fi kówó. Dákun dákun sọ̀rọ̀ òkè.
Ẹ kú jókòó. In fact, ìpàdé yìí, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ àṣemọ́. Ìrì tí mo rí yín, inú mi dùn pọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ pé ọmọ àbá yìí ni èmi náà, ṣùgbọ́n ọlá ìwé táwa kà ló gbé adé ìgboro.
Ó hàn lára aṣọ yín yọ gétọ̀.
Ìwọ náà ràrú ẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Nǹkan tí mo wá fẹ́ sọ fún yín ni pé lórí ọ̀rọ̀ olórin tí ẹ mẹ́nu bà àti Pàṣúmà àti Òṣùpá, wòyí sìn ní ìjẹta ní dédé àsìkò yìí, àjọ ń tọwọ́ bọ̀wọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sì ti bá yín sọ ọ̀pọ̀lọpọ̀ torí inú ọ̀rọ̀ tí abẹ̀rù àgbà bá mi sọ, ó sọ̀rọ̀ wípé owó tí ń bẹ lọ́wọ́ àwọn Kò tí ì lè gbé.
Ọ̀rẹ́ wa, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ṣé báyìí bí ọ wà nù? Ẹ má ti jà sọ̀rọ̀ lórí owó. Ìwọ gán fúnra rẹ, ọmọ ilẹ̀ yìí ni ọ. Ìwọ náà ṣá lè gbé nǹkan kan mẹ́. Lóòótọ́ ni ọ̀rọ̀ olórin dá rúkèrúdò lẹ̀ láàrin wa. Wíwá tẹ̀ sí wá ọ̀dà, ẹ̀yin náà láàrán sí Yusuf Ọlátúnjí kẹ́ lọ pé. Haruna ńkọ́? Ẹ máa àìdàgbà, ẹ ṣe sùúrù.
Haruna.
Ẹja ètèèyàn ọba mọ ẹ̀yìn ìdàgbà kọjá tí ọba mọ èyí tí í ṣe ọ́ ń bòyún wà.
Ó wà ara àwọn ọ̀rẹ́ mi ni.
Àwọn ọ̀fẹ́ yùn.
Ayan dìde furu ẹ̀ tán lẹ̀.
Ẹ ṣe sùúrù, abẹ̀rù àgbàṣe gbàṣẹ lọ wà.
Ẹ wo, ẹ wo, ẹyin.
Ṣé rí bó ṣe wà yìí?
Ẹ ní sùúrù, àbẹ̀rù àgbà.
Kì í parọ́, òótọ́ jìnnà sí ni.
Kò ṣé kí wọ́n ló mú un wá láti ìgboro, a sì mọ̀ pé ọmọ Olúwa ẹni, àmọ́ iye tóun náà bá ní tí ó fi ràn wá lọ, ẹ yóò sọ fún wa.
Kò rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ wa, wíwá rẹ kẹ̀ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni àwa fúnra wa tá a jọ ń lé ibi onílé bá fojú ọ̀nà sí ńlá jòjì ẹ̀, á ti jọjọ ríra wa, á ti jọ parí ẹ̀. Ntẹ́lómi kọ̀ tí ọ̀wẹ̀ láti bí ijọ́ 15 kánífà ọgbà o. A gbọ́dọ̀ àwọn ará àgbòrò gbúdọ̀ dé wọ́n bá wa dáadáa ni. Ẹ jọ, ẹ dákun, ẹ jọ, ọkọ tiẹ̀ ń kọ́ ṣé ń gbọ́ ọlọ́kọ tòun wà lábàlọ́ sẹ́kọ̀ yẹ kọ́kọ́ rẹ̀ wá àgùntàn òṣèlú
Èyí kọ́ lè wíyùn fún mi.
Àwa náà ní àti máa gba gbogbo tó bá ṣẹ́kù jọ, wọ́n máa bá àwọn olórin sọ̀rọ̀. Olódùmarè bò wọ́n náà láṣìírí ọgbọ́n àìsàn ọ̀rẹ́ èrò ayọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Falẹ́kẹ́ falẹ́kẹ́.
Ọ̀dà bá kí ẹ ń gbòòrò.
Kò sí wàhálà. Ó ṣeun. Falẹ́kẹ́ falẹ́kẹ́. Ó ga. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ah, ó ga. Ó náà ti jayé oko bí.
Jẹjẹ wa bí mo lò ń sá lọ. Òjò ni ọ.
Fálékè.
Ẹ kankan mo gbàgbé tí mo fẹ́ sọ fún ọ. Má wà níjọ́ àlàmísì mọ́. Jọ jẹ́jọ́ Sátidé. Ọgbọ́n a ti ṣe gbogbo ètò. Ẹ̀yin tí mo gbàgbé kí n sọ fún ọ tí mo ní wá sáré rán létí nù. Ọ̀dà bọ̀.
Kí ni yẹn ṣe amaze mi o? Honestly, ó dàbí fíìmù ni nà, kò tí ẹ ṣe kó dàbí fíìmù, nínú fíìmù láti máa mi ìrírú ẹ̀rí láyé.
The last time tí mo rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí láyé mi, inú fíìmù ni mo ti rí.
Ẹ̀yin ò mọ̀ ní Fálékè, ọmọ babaláwo Olúwa ni, kò ju àwa lójúmọ́ rárá.
So ìyẹn túmọ̀ sí pé ó ti ń perform àwọn magical power bẹ́ẹ̀ yẹn lójú ẹ rí.
Ah, bàbá ẹ̀ ti ṣe jìnnà ni, ọmọ olórí babaláwo Olúwa ni, so kò tẹ̀ máa ṣerú nǹkan yẹn, so kò jẹ́ kó jà wá lójú rárá rárá. Níta Áfíríkà yìí náà máa wálé nìyẹn. Ẹ́.
Serious. Àbọ̀ ó kọ́kọ́ ó dára àjà mi, honestly.
Bọ̀bọ̀ yẹn ọgọ́ yẹn kọ́ máa pè ló gbójú ọdẹ nínú gbóòrú mọ́lẹ̀.
Bọ́rọ̀ ẹ̀ ṣe rí nu, ẹ̀yin ló jọ lójú, kò jọ gbogbo àwọn ará àgbòrò lójúmọ́ rárá.
Jẹjẹ kó ṣe tí kò ṣe pé wọ́n gan máa kọ̀ disappear ǹjọ́ kan ṣá.
Mo ti ṣèmi jiná, ṣé omi ò dẹ̀rẹ́ ẹ̀ tó máa ṣèmi jiná? Bóyá tèmi náà bá ṣe di DPO bóyá.
Ṣáà máa try ẹ̀ pẹ̀lú mi.
Ẹ kò sí problem.
Máa fẹ́ǹtì.
Àwọn ò ṣe bẹ́ẹ̀.
You are welcome. Ó sọ pé wà pẹ́ tó báyìí náà, kí ló dé? Mo dẹ̀ tún ti wọ̀ ẹnu yàrá nígbà tí mo dé, ń sùn.
Ah, ẹ wò daddy, nǹkan tójú mi rí lénìí, ah, no, no, no.
Kí ló ṣẹlẹ̀?
Ah, oh, ẹ wò, exactly bí mo ṣe máa ń wò nínú fíìmù ni. Èmi ò mọ̀ pé nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ ní reality. In fact, mo kàn máa ń fi pé bóyá film trick ni tá a bá ń wò.
Kí ló ṣẹlẹ̀?
Àṣé ó real. Máa nǹkan ní bá ṣe dábúlé ni, ó kàn déédéé appear sáàrin gbogbo wa. Àyà wa tiẹ̀ ti já pé, ah, irú kí lélẹ̀.
Ẹ̀kan náà báyìí kò tún disappear padà ni.
Fọláṣadé, wo, Bímbọ́ ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ ẹ̀ sílẹ̀, so kó lọ fún dínà ẹ̀. Èmi náà ní pẹ́ wọlé lọ sùn tó rẹ̀ èmi kan fúnra mi. Òun mú appear, òun disappear.
Okay, so daddy, ẹ believe me ni àbí? Ẹ gbà mí gbọ́ àbí?
No, Fọláṣadé,
Daddy, òótọ́ ni mò ń sọ, nǹkan tí mo rí ni mò ń sọ yìí.
Jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Lóòótọ́ ọmọ Oòduà àjọ ni wá, àdèjọ́ mọ́ tí Yorùbá gbé lọ́wọ́ ni. Ewé ó ń bẹ ògùn dẹ́wà, ṣùgbọ́n láyé òde òní àbámọ́dá ló pọ̀ jù. Ó mọ̀ pé ọ̀làjú ti gbé gbogbo nǹkan tó jẹ́ nǹkan àṣà, ó ti gbé lọ́mọ́ wa lọ́wọ́. Appearing and disappearing, àbámọ́dá ni bàbẹ́ kò sí.
Daddy, eléyìí ò kì í ṣàbàmọ́dá kankan, reality ni, because kò tọ́ síbẹ̀ o. I'm telling you, ẹ lè believe pé ìgbà tá a tún ń bọ̀ nínú mọ́tò, máa yìí tún yọ sí wa nínú mọ́tò. For real.
Fọláṣadé, daddy fẹ́ lọ sùn. Appearing and disappearing, ó dàrú, máa lọ sí dining.
So daddy, ẹ believe me ni àbí?
Ọ̀rọ̀ tó bá lè tán ni ó dá.
Ọ̀rẹ́ mi dákun.
Ohun ó jẹ́ gbà ṣáá ni ó ṣe. Ó lè gbìn fọ́ òkò fi kálá. Rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san.
Ohun tó bá lè gbà ni ó ṣe o.
Ọ̀rọ̀ tó bá lè tán ni ó dá. Ohun ó jẹ́ gbà ṣáá ni ó ṣe. Ó lè gbìn fọ́ òkò fi kálá.
Láíláí.
Rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san.
Ọjọ́ ẹ̀san bọ̀ o.
Àṣegbé ò sí nílé ayé, àṣepamọ́ màá là ń ṣe.
Ọkú ẹ rí i pé ó dẹ̀ wá wà òkè bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lọ village instead tẹ́yìn kan tó máa dá wa ní tẹ̀ máa máa bọ̀.
Má dá ló ń darí. Nǹkan tèmi àti ẹ ti jọ sọ lánàá náà nìyẹn wípé àjọ ń lọ ni. Sọdílì ló kàn change ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé ẹ òun ò lè lọ mọ́ o, pẹ́pẹ́sẹ́ nǹkan kan wẹ́. Olómọ̀.
Ó mọ reason tí mo fi change ẹ̀ mọ́ lọ́wọ́ pé mi ò lọ kán mọ́ máa sọ nǹkan tó ń sọ ni. Because mi kì í like kí n dé ọ̀dọ̀ tiwọn kí n má délé tiwa. That is just the reason.
Okay. So ṣé bá ṣe ń lọ yìí, ṣe máa délé yín àbẹ́ẹ̀ ni?
Àmì ò ní délé o. Kò sí nínú plan mi pé mo fẹ́ yálé. Ọ̀dọ̀ tiwọn ló wà nínú plan mi pé mo fẹ́ yá.
But there's no way tá a máa lọ sí village tí a ní rí ọ̀dọ̀ wọn.
O ti rí nǹkan tó kó sí mi lọ́wọ́ báyìí.
Àwọn ará ilé dẹ̀ máa appreciate yín tó bá rí yín.
Ìyẹn túbọ̀ sí kó di dandan kí n délé nìyẹn.
Ẹ̀ dá mi sí pé gbogbo àjọ máa lọ náà nìyẹn.
No problem. Oya, ilé tiwa lákòókò máa yà ní àbí bo ní ká kọ́ yà?
Àyà lè kọ́kọ́ yọ̀dọ̀ yín náà.
Ilé yìí là kọ́ máa yà. Àbí? Kingsley. Kingsley. Kingsley.
Jíjẹ.
Kí ló ṣẹlẹ̀? Ó sùn ni. Ṣẹ́rù tún ń bà ẹ́ ni àbí kí ló dé? Mo dẹ̀ ń pè ẹ́, mo pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta, ò dá mi lóhùn. Kí ló ṣẹlẹ̀?
Sit. Sórí gbogbo nǹkan tí mò ń forí mi rò ní magical power tí bọ̀bọ̀ yẹn perform ní village. Sórí nílé ayé yìí, tọ́lọ́run bá ṣetán láti fẹ́ ràn yàn lọ́wọ́, nǹkan tó máa ràn yàn lọ́wọ́ yẹn gangan lọ́lọ́run máa jẹ́ kó ṣẹlẹ̀. Ṣáànù láì ṣe ń lọ sí village ni, ṣáànù lèmi ṣẹ̀ṣẹ̀ ń lọ sí village ni. Ó ṣe jẹ́ pé àná tí mo lọ sí village ni bọ̀bọ̀ yẹn ń perform magical power ọwọ́ ẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run ṣetán tó fẹ́ ràn wá lọ́wọ́ nìyẹn. Gbogbo ìta yẹn ṣe ń fi weapons bá àwọn èèyàn tó ń sọ fún wa pé weapons ti wá wà outdated. We don't need that anymore. Nǹkan tí mo believe pa nídìí sí ni pé káwa gan wá àwọn èèyàn tá a máa máa lò láti fi ṣiṣẹ́. Ọlọ́run dẹ̀ tún wá ṣoore fún wa, ó fún wa ní instrument ayé. All we need to do is to invite him here. Jẹ́ ká jẹ́ kó yé bí magical power ẹ̀ yẹn bó ṣe lè di owó. That is all we need. O support. Jíjẹ ò sọ̀rọ̀.
Ah, kí bàbá jẹ́jẹ́ ló wá fún mi ní point kan ní tarmac.
Ẹ gbé iṣẹ́ yẹn fẹ́ ju ọpọlọ mi lọ, mo ní, "Ah, jẹ́ ká lọ bá ké máa enlight wa now." Àbí kí lẹ feel? JJ sọ̀rọ̀.
Okay. Àwọn nǹkan tí mo kàn fẹ́ ṣàlàyé fún ẹ tó surprise mi pé ìgbà tí mo lọ sábúlé, ọ̀rẹ́ mi abẹ̀rù àgbà ló invite mi pé àwọn fẹ́ ṣe carnival, àwọn ń jíròrò, so ó dẹ̀ gbé mi wá pé kí n wá. Àwọn nǹkan kan tó kàn strange sí mi níbẹ̀ ni pé there's one guy kan tí wọ́n ń pè ní Faleke or something like that. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀ pé bá a ti máa sọ̀rọ̀ carnival, ògbọ́n yẹn ní láti appear, ó tún disappear. So àwọn kan yẹn jọ mí lójú gan, máa pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ìgbà tí máa dé gbòòrò mọ́kàn lọ bá Gold ni pé, ah, ìwọ Gold o, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan báyìí báyìí báyìí, ó dẹ̀ ló jọ pọ́ ló ń lọ ló ṣe gbá gbé mi wá sí ọ̀dọ̀ ẹ. And mo dẹ̀ explain fún Kingsley, but so mọ̀ Kingsley ó jẹ́ nìkan tó máa ń betrayed, kò jẹ́ kí n lè ráyè so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọmọ ayé sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n sì ń rojọ́ jù fún mi. Ṣọlá tó fẹ́ ṣe business ní ayé yìí kò kí ń rojọ́ jù. You do more of action, more of thinking, you plan yourself. Pẹ̀lú bá yẹ pé tó láyé tó tún rojọ́ bálabàlá bólóbólóbóló kò lè wá successful in business. Tó gbogbo plans ẹ̀ gan ni wàá ti rò méjọ́ fún ta. Ṣé yẹ bóyá lọ́sìn? Máa jẹ́ kí n já ẹ tán. Irú èèyàn tí wò lórí yẹn sìn. Àwọn boys ẹ̀ kó wọn mọ́ra. Fún wọn ní training. Àwọn máa bẹ́ẹ̀ put wọn through. Àá fún ẹ láwọn links kọ̀ọ̀kan tó wọ́n máa lò. Ó ní weapon náà, ó ní instrument táwọn èèyàn fowó gbà. Jẹ́ káwọn boys ẹ̀ máa ṣiṣẹ́ fún ẹ directly. Kí yẹ gbogbo àwọn stunt tó náà ń pull yẹn, kó máa pull ẹ̀ ń bí náà. Wàá dẹ̀ máa wà ní tiẹ̀. Àwọn àjókòó sílẹ̀ ní wàá dẹ̀ máa mú wá fún ẹ. Nǹkan táwa ṣe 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 tó gba ẹsẹ̀ méjì. Aláwa ti train àwọn kọ̀ọ̀kan tó ń mú returns wá fún wa sìn. Jọ kí la fẹ́ máa jẹ? Ṣé o ti yẹ nǹkan tí mò ń ja ẹ tán nìyẹn? Ìwọ náà invest, máa invest instrument ẹ̀ sí àwọn lọ́wọ́. Kán lọ fi iṣẹ́ wá fún ẹ. Wọ́n á dẹ̀ máa fún ẹ returns. Tó bá ní ẹni backup, jẹ́ káwa mọ̀. Àwa lè secure ẹ̀, a máa fún ẹ security and every other thing. Links wà nílẹ̀ tó yapa yaski. Ṣé o ti yẹ?
Okay, no problem.
Iná ti kún di àṣàrò iná.
Òfin ìyún lẹ̀, ìyún lẹ̀. Bá ti rí ọba ọkọ mi mọ́ ń balẹ̀ ni.
Èmi náà kọ́.
Ah,
Ọ yẹ ń lọ rèé ṣàwọn ọṣẹ kan bíi kájó gíjú kankan wọn nírọ́. Bá ti fẹ́ láàrin tiẹ̀ sí kí n ṣe bẹ́ẹ̀ láàrin wákàtí 3 ara mi ó wálẹ̀.
A ò tiẹ̀ lọ́bì kankan sí ọ̀rọ̀ ní ọ̀ lọ́bì kankan.
Àwọn ọ̀rẹ́ rẹ tí ẹkùn obìnrin tí máa tẹ̀lé ọ.
Èyí ewu
Èyí tí ń tẹ̀lé ọ̀rẹ́ rẹ obìnrin
pupa òun bẹ́ẹ̀ wájì.
Ibẹ̀ wà dín lóko ẹ̀ máa ṣẹ́jú sí mi.
Bẹ́ẹ̀ wájì ń ṣẹ́jú sí ọ.
Èmi ewu bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Owó ikú ọ̀la alábàákú ẹ̀wà èmi ewu bẹ́ẹ̀. Tani?
Ẹ ǹlẹ́ o.
Ah!
Faleke faleke.
Jẹ́jẹ́ wàá gbọ́wọ́ mi bí mo gbé dúró sí i.
Faleke faleke. Ọ̀rẹ́ ìwà àti kúrì ìsá.
Èkó ọ̀la alábàákú ẹ̀wà.
Àbí ìpáyà náà ṣoge rí.
Ìgbésí ayé kálukú ọ̀jọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Bó o ṣe ń wo yìí, ikú tó pa mí lójókòó yìí. Bí n ò rí n ò lè jẹun. Bó o náà ò rí mi kò lè mú o. Kí á ní mọ̀ dára mi láàmú sí.
Ayé oko àbí bí ayé àjẹrọ̀run. Ẹ wá bá wa dá ìjókòó.
Ẹ kúdí lọ rè gbé ìpèkù wá fún un.
Ẹ má bínú.
Ìwọ rèé, o ò lè wá ká sọ ọ̀rẹ́ ọmọ yọ gétọ̀.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ Ọlọ́run ni.
Wọ́n yìí múná lọ́ngòrò.
Èé o ṣe oúnjẹ aya mi ilẹ̀.
Ẹ kú kalẹ̀, ẹ kú rìn.
Ètí kí ló tún wá ìwọ ọmọ yẹn lábàá yìí?
Ẹ ìwọ náà mo wá rí.
Ló torí ẹ̀ wá láti gbòòrò.
Bẹ́ẹ̀ ni ó tó torí tí n bá ń sọ lọ, ìwọ náà mọ̀ pé ó tó ìtorí.
Ọ̀yà, mọ̀ ń gbọ́.
Níjọ́ kìíní àná tí mo wá bọ̀ ní ojúde.
Ní gbàgede tá a pe gbogbo ọ̀dọ́ ìlú sí.
Tí gbogbo ọ̀dọ́ ìlú wà ń bẹ̀, ìtútù pánjọ́ náà ó yà mí lẹ́nu.
Àbí tinú mọ́tò rẹ.
Bó o ṣe àpíà tó dìsàpíà méjèèjì yẹn ó jọ mí lójú pọ̀.
Ọ̀ kò jọjú.
Jóná, ṣé torí ẹ̀ ló ṣe á ti gbòòrò wa? Bí n bá tiẹ̀ wá dẹkùn àbí mo dòjò làwọn pè ń ká lọ́rùn. Irọ́ irọ́.
Ó mọ̀ tún mọ nǹkan tó ń ṣe ni. Ìtí wọ́n fi ń ṣeré tó ń jọ lójú tó ń jọ lójú tó wọ́n ń wò pé kò jọ ẹ́ lójú yìí tó ń jọ àwa lójú yìí, owó ni nílùú òkèèrè.
Owó.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ẹ gbé tí sí mi ní àyè.
Torí kínú lẹ́sùn pé mo fara hàn. O tún parẹ́.
Bí n bá wá tiẹ̀ wá dérí tí mo tẹ fún ọ̀run lóde ká lọ. Èmi ò lè gbóró, èmi ò lè sùn bòmí. Kúdí ọrùn sùn làpárò kí n fi kúdí lẹ̀ jókòó ní kí n má lọ rí gbégboro.
Olówó orí mi, kí a lè sọ, ẹ má sọ mí nú òkùnkùn.
Máma dá lóhùn kan tó wí ni. Àti àṣeyún sí. Mi ò mọ ewu lè yí.
Owó òkèèrè nu.
Kúdí.
Bí ẹ bá yanjú ẹ̀ sí. Fálékè ọ̀rẹ́ mi, máa jayé rẹ̀.
Jèjì.
Ilẹ̀.
Mi ò mọ̀ lé ìwé, mi ò mọ̀ lè gbégboro.
Yóò gbé gbòòrò, ń bọ̀ o.
Àná.
Wá kọ́ ni.
Ìgboro gbígbé ìlè gbégboro.
Ọ̀ gbé olówó orí mi, ọ̀ gbé.
Àwa ní sùn lábàá ni.
Mo pé yóò la ohun mi, yóò bá ń di ládìmọ́lẹ̀ àdìmọ́lẹ̀ tí ó mọ̀ dán ó gbà.
Tí ó mọ̀
Àǹtí mi, ìwà alẹ́ lọ tọkọ yín ti ń béèrè yín.
Fálékè ti dé.
Ẹ èmi fẹ́ súré dọ́dọ̀ Àríkẹ́ o.
Ó dáná, mọ̀ pẹ́ mọ̀ pẹ́, ó dàbọ̀. Bó wà ní.
Sórí gbogbo ohun tó bá ṣe ìgbà ni kò ṣe o. Bó jẹ́jẹ́ ó fún jẹ ni, bó jẹ́ ọ̀rọ̀ ni kò wọlé kó bá sọ níbi tó ti ń gbọ́. Èmi ò rè gbòòrò o, èmi ò sọmọge àbámọ̀ o.
A ní mo ti gbọ́ ọ̀rẹ́ mi, gbogbo wa láàárẹ̀ gbòòrò, àmọ́ bí mo ṣe ń bá a sọ, tí mò ń bá a sọ, bí mo ṣe ń yí bí tí mò ń yí bí, bẹ́ẹ̀ ni ń yọrí ní yọrí báyìí ní yọrí báyìí.
Ọ̀rẹ́ mi, dákun, ṣe bó ní gbogbo ohun tó fẹ́, ó ní gbogbo ohun tó fẹ́, fún jẹ, fún jẹ, fún jẹ.
Ti sú mi.
Ọ̀rẹ́ mi, járe gbòòrò yìí lè dúró lábàá ìmọ̀ o. Bọ́ ọjọ́ tó ti sọ báyìí ni mo ti gbé sọ́kàn.
Mo ti gbọ́.
Dákun.
Ọ̀dà náà, mo ti gbọ́ ọ̀rẹ́ mi.
Àwọn ríra.
Kò sí wàhálà yẹ ká lè mi sáré yọjú sí Fálékè.
Mo pè yín kẹ́ wá jẹun ni o, ẹ gbọ́dọ̀ mú mi lọ́wọ́. Mo pè yín kẹ́ wá ṣoríire ni o. Ilẹ̀ la wá mú lónìí o. Béèyàn bá wá dà mí, ilẹ̀ ó pa o. Èmi Fálékè kò jẹ́ pé ọmọ àfitó sì rúbọ. Ọmọ ẹni fẹ́ ni là á fẹ́ o. Èèyàn tí ó bá fẹ́ mi, èmi náà jìnnà sí ni o. Orí pé fẹ́ mi ni o. Njọ́ méke bá wà múlẹ̀ kí mọ̀. Níjọ́ bá dalẹ̀, bọ́ méke bá dalẹ̀ yóò sunkún. Bí eégún bá dalẹ̀, aṣọ kalẹ̀ rẹ̀. Èmi Fálékè jẹ̀gbẹ́ ọmọ àfitó sì rúbọ. Ẹ̀rù jẹjẹ gbogbo lẹ́kílẹ̀. Ayé kì í rójijì mú, ayé ò ní mú wa. Ẹnìkan ò ní fa gbogbo fi dẹ̀gbẹ́ agbọ́n. Àìfọ̀fà ká ìdẹ̀gbẹ́ ìrà. Ebè tí kúlùsọ bá kọ láàárọ̀ kó tó di lálẹ́ fún rẹ̀ ní ọ̀fẹ́ nu ara ẹ̀ túká. Apá ìjọba ò ní ká wa o. Apá onílé ò ní ká wa o. Apá àlejò ò ní ká wa o. Èmi àti yín àti fi inú konú báyìí. Ògbóró ikú ejò méjì. Ẹni ọba dalẹ̀, olúwa rẹ̀ ó balẹ̀ lọ. Bàbá ti yín orí ká máa bọ̀ ọ́rẹ́ ni o. Ológìnní bá ti gòkè àjà, ojú rẹ̀ tó lé, ojú rẹ̀ tó kó ní. Bọ́rọ̀ lè jù bọ́ ànámú tọ̀gà. Àní ṣù. Àní farapa. Àlọ́ ìfúnpá ni. Ìfúnpá ọba ti rí. Ọba ti rí. Ìṣẹ́ ní pọmọgún, òsì ní pọmọ àparò. Àìrí gbógbé, àìrọ́nà gbà ní sọmọ àti òru. Ológìnní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé, ojú rẹ̀ tó. Ẹ̀yin ológìnní ò sì ní kanlẹ̀ bọ́ rẹ̀ báyìí ní jàǹpárá. Bá a bá ti yún orí bẹ́ẹ̀ láàmú. Bí wọ́n bá yìnbọn, tí wọ́n bá tafà, gbogbo nǹkan kí nǹkan tí wọ́n bá fi rin sí kò ní ràn wá. Àmójúlẹ̀ làbí wẹ́gẹ́lẹ́, àmójúlẹ̀ làbí wá òkè òkè lórí ti àgbẹ̀dẹ bẹ̀rẹ̀ bá lórí ìṣẹ́pẹ̀rẹ̀ ara rẹ̀ padà. Bí wọ́n bá mú wa lórí ká máa yọ bọ́rọ́. Tí wọ́n bá kì wá mọ́lẹ̀ ká máa yọ. Alẹ́ lẹ́kàn ò lẹ́ ẹ̀ náwó ẹ̀ síwájú báyìí. Ẹ máa gbé lórí ọwọ́ mi. Eriwo atari ọkọ mẹ́rọ. Wọn pátá ní pakẹ́tì mọ́lẹ̀, wọ́n pàdé ìyàwó iná ní wọn kérú. Àtẹ̀kù àtàdùn gbogbo wọn mo ti gbẹ̀rù sókè dàbọ̀rà gbogbo lẹ́kílẹ̀. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n rọ̀ wọ́n gbé lá. Òjò wàràwàrà wọ́n rọ̀ wọ́n gbé kan.
Olódùmarè bá jùbọ̀ ìbálẹ̀ wọn pin kankan. Adífá fún àjẹtinúwò ẹ̀ tí í sí ọmọ bíi inú Àgbọnnìrègún. Ó ní wínkíwínkí bá ìpín dùgbà. Ìtàkùn kítàkùn ní bá kẹ̀kẹ́ dúbàlùwẹ̀. Ìwìnkíwìn náà ò ní bẹ́sù ju ẹbọ lórí ta. Ayé ò ní bá wa du ajé wa o. Bọ́kàn bá yọ abọ́ náà wá. Bọ́rọ̀ ńlẹ́jọ́ gbọ́họ́ ànàmú tọ̀gà. Orí ò ní balẹ̀ ọmọ yìí nǹkan. Tó ní tó lù fún ẹ̀tọ́ àbákọ́dá kan ní láti ọmọọṣẹ́. Fún àbàlá èṣù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀. Orí yóò dáa. Kí ni sọ? Ẹ bọ́ì. Ṣé èsì kò fẹ́ sórí ibú?
Ẹ má jẹ́ kí n sọ orí burúkú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún abiyamọ.
Dídé. Báyìí. Ó rí bó ti rí.
Ṣé o fẹ́ kọlu bàbá ni?
Ẹ̀yìn kíní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí dà tẹ́tí mọ́ yàwòrán kódà.
Ó ń dà.
Fún ọ̀sà.
Ọwọ́ kan wọ̀ Olúwa, orí ẹ̀ burú ni ọwọ́ ọwọ́.
Oya, oya, rẹ́rìn, rẹ́rìn, rẹ́rìn.
Ọ̀tí ẹ̀ lé o ló ti ń gbọ̀n. Ó yá mọ́ yàrá yàrá sẹ́ẹ̀bì sẹ́ẹ̀bì kí ni sọ rẹ́rì
Rẹ́rìn, oya, sẹ́bi, rẹ́rìn, wọ́bí. Oya, smile. Okay.
rẹ́rì rẹ́rì sí bàbá omi.
Rẹ́rìn, rẹ́rìn. Oya, yẹ kí n ti ṣe ilé. Àbá ìyàwó ẹ̀ kan ṣe.
Èyí ò láì èyí láì. Ọ̀yá ọjà lọ wá gbọ́ kó o lè fọ́ síta kó fọ́ káàkiri orí ẹ̀rọ ayélujára ní ọmọ wo. Èmi ni èmi ògbójó rẹ̀ kí n jà lọ́sọ̀ọ́.
Ẹ ṣe.
Ẹ kú àlejò wa.
Ọ̀gá mi padà sórí burúkú ẹ. Ọ̀gá mi padà, ọ̀gá díẹ̀ díẹ̀. Ẹ díẹ̀ díẹ̀ ọ̀gá.
Owó kọ́mpìnì tẹ̀mí ta.
Ọ̀gá díẹ̀ ọ̀gá díẹ̀, ẹja wọlé ọ̀gá, ẹja ọ̀gá tí wọ́n mi ò lára, ẹja wọlé ní ọ̀gá ẹ pẹ̀lẹ́.
Owó kọ́mpìnì. Owó kọ́mpìnì.
Ọ̀gá ẹgbà.
Sake. Lójú ọ̀gá ń sìn nígbà tó pé òun ṣiṣẹ́ kankan rárá ni. Hello? Bádé. Bádé, ẹ ń ṣe tó ń bí mi nú gan o. Ẹ ń ṣe tó ń bí mi nú gan. Listen to me, listen to me. Ẹ mọ́dún tí mo ti wà lẹ́nu sí ọlọ́pàá ni. How on earth lẹ́nìkan lórí láyà ni ó dẹ̀ mọ́ wá rob ní territory wa ń bí báyìí? Tó dẹ̀ pọ̀ lóde wà ní bíìtì yẹn. Mi ìlẹ́jọ́ bẹ́ẹ̀ rò, ó yá, ìwọ àti Túnjí, ẹ bá mi lẹ́sìn. Ẹ máa bọ̀ nínú ilé ọ̀dọ̀ mi sìn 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 sìn. I give you the next 30 minutes. Get out. Bóga sí ń bá mi sọ̀rọ̀ nígbà tó ṣe pé bóyá pé mo kàn ń sùn kánú lé ni. Mo ṣiṣẹ́ láti àárọ̀ àná, mo ṣe wà lẹ́sìn pé kí n wá sinmi díẹ̀ ni.
Morning, sir.
Morning, sir.
Don't morning me, morning yourself.
Ẹ pè wá lórí fóònù sir pé ká má bọ̀ sir.
Of course, I called you torí fẹ́ bà iṣẹ́ jẹ́ mọ́ mi lọ́wọ́. This is my 28th year in the service as a police officer. Kí ló dé? Kí ló dé? Ṣáà ni màá kọ́ bá ṣẹ́ ni? Tẹ́ bá mọ̀ pé ó ti sú yín, you Ajíbádé and you Túnjí, tẹ́ bá mọ̀ pé ó ti sú yín, ẹ jẹ́ kí n change àwọn tó wà bíi tìyẹn, kí n fún kí n kálómi síbẹ̀.
Má bínú sir, má bínú sir, we are surprised.
Now, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Ọdẹ́wálé? I heard that Ọdẹ́wálé wá sí bank, wọ́n dẹ̀ rob bank yẹn, wọ́n ò dẹ̀ gbé mọ́tò wá, wọ́n ò gbé mọ́tò lọ, wọ́n dẹ̀ escape.
Tó bá disappear fún wa sir. Ìyẹn gan yà wá lẹ́nu sir. Ìyẹn gan ló jẹ́ surprise fún mi sir.
Ó tún wá lórí láyà, ó tún ya picture, ó ya fọ́tò ara ẹ̀, ó tún fi ránṣẹ́ sí ọ́fíìsì wa. Now this is what I want from you. Fọ́tò yẹn sìn, ẹ wá trace ẹni tó wà ní fọ́tò yẹn pẹ̀lú ẹ̀, trace ẹ lọ. Then ẹni tó ya fọ́tò yẹn ní bank, ẹ gẹ́ ẹ rí pé arrest ẹ, arrest the two of them, bring them here for questioning.
Okay, sir.
And if possible, we arraign them to court.
Okay, sir. Ẹ má worry, sir.
Ale.
Okay, sir. Thank you, sir. Thank you, sir.
Hello.
No, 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 wrong. Kò make sense rárá rárá ni. Jọ́nà ká lè mi greedy bẹ́ẹ̀ ṣe wà greedy ni. Ṣé èmi àfọ̀nà yín ni? Ẹ náà.
Okay.
Listen, má kí èmi.
Okay.
Tẹ́ bá ti lè wà loyal, tẹ́ lè wà fún ìpòrò yín, ẹ lè go forward. Ah, kí ló tẹ́ ṣe báyìí? Nǹkan tó bá tọ́ séèyàn kan, ẹ fún ní tiẹ̀. Listen, Ṣorí Kingsley, mo ti mọ̀ lánàá kò ń ṣe ni. Ó selfish. Ó lè olójú kòkòrò ni.
Gan.
Tí mo máa sọ̀rọ̀ máa sọ tiẹ̀.
Okay, sir.
Ṣé ń dákẹ́ fún báyìí kó mi máa sọ̀rọ̀ lọ?
Máa ṣe àmà.
Wọ́n ṣe lè ní kọ́ lọ bẹ gbowó lọ́wọ́ èèyàn kan. Ṣé owó tẹnu lọ́gbà ni? Wo green ní kọ́ lọ jówó lówó.
Bàbá ìmọ̀ pàwọn náà là ń mú information yẹn náà wá.
Listen to me. Máa sọ fún yín. Gbogbo ẹni tó bá yín ṣe pátápátá pátápátá ló deserve respect. Ló deserve owó ṣẹ. Ó yẹn tó fún yín link ni. Ẹni tó yà yín weapon ni. Ẹ̀yin tẹ́ lọ ṣiṣẹ́ ni. Kódà kó jẹ́ pé spy tẹ́ fi síbì kan lásán, ẹ gbọ́dọ̀ settle ẹ̀. Ah, ó dà pé wọ́n pé spirit kan wà behind ó lè jà tó strong gan. Àmọ́ mo bó ṣe wọ Kingsley ni. Kingsley olè olè ni Kingsley.
Exactly. Lótìtọ́ ó mú fóònù dání báyìí tí mo dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bóun fẹ́ transfer owó sí bàbá mi ò mọ̀ pé kó transfer yìí náà.
Ok, wọ́n á sọ fún ẹ̀sìn. Mo máa need owó bọ̀bọ̀ yìí within 24 hours. Ìwọ send details sí mi.
Okay, sir.
Máa transfer owó yẹn sí.
Okay.
Iye tó jẹ́ court tí ẹ máa kó fún. Wọ́n á jẹ́ kí Kingsley mọ̀ pé láàárín èmi àti ẹ̀ wàhálà ti wà tí ò bá kó mi fún mi.
Ok, afa àti báǹkì yẹn.
So yín fẹ́ link bank. Ẹ̀yin tá a fún nǹkan kékeré tẹ́lẹ̀ ṣùtọ́ mi lè fẹ́ link bank.
Àwọn nǹkan tá à ń jẹ náà nìyẹn náà.
Last time tẹ tí mo fún ní link, ṣó mi pé
A máa
driver bank tẹ́yìn gbowó lọ́wọ́ ẹ̀ tó wà búlẹ̀ over yẹn ṣe settle ẹ̀. Dẹ́lẹ̀ kejì tó bá dẹ́lẹ̀ kẹta, èmi fúnra mi màá mú ṣe yín lè fáwọn ọlọ́pàá.
Yes, come in.
So ibi báyìí ló wà tí mò ń pè ẹ́, ó wá ignore gbogbo calls mi, kí ló fa gbogbo yẹn?
Okay, so o fẹ́ jà ń sìn yàbí? No, o fẹ́ jà, JJ. Ṣé èmi náà pè ẹ́ ni? Àbí ìwọ náà ò rí miss calls mi láti ẹnu bí ọjọ́ bíi 3 yìí? Ṣé o pè mí padà ni? Ṣé o tiẹ̀ bọ́dà láti béèrè pé òkè kí ni nǹkan tí mo fẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mo fi ń pè lemọ́ lemọ́ lemọ́? Òkè o busy àbí? O ti busy jù ń ṣe o ráyè tèmi mọ́ àbí? Kò sí wàhálà.
Sorry, baby, eh? Má bínú, I'm very sorry. Kó lè wà òkè náà ní gbogbo nǹkan tí mo bá káàkiri. So èmi ni mo ti gbéra mi wá báyìí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Bá ti jọ Monday, mo ṣẹ̀ wá gbéra ẹ wá bá mi ń sẹ̀yìn àbí? Ṣebí reason tí mo ṣe ń pè ẹ́ òun ni pé mo fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ pẹ̀lú daddy náà. Àwọn adigunjalè tó ń jalè kiri yẹn, territory daddy òun ni wọ́n ti ń ṣe. Débi wípé daddy gan wọn ò rójú ráyè tí wọ́n ń lé, ọkàn wọn ò balẹ̀. In fact, ó ti fẹ́ máa affect wọn lẹ́nu iṣẹ́.
Oh, èmi náà gbọ́ news yẹn, but mi ò mọ̀ pé territory daddy ni àwọn people yẹn ti operate. Ah, báwo wà ní daddy nǹkan báyìí?
A lè reach wọn, a rójú wọn gan lẹ̀. In fact, wọn ò gbá aago wa gan tá a bá ti pè wọ́n. Ó dàbẹ̀ ni pé olórí burúkú Ọdẹ́wálé yẹn ó ń really fún wọn ní big time problem gan ni. A reach daddy, ọkùnrin òde balẹ̀. Nítorí ẹ̀ ni mo yẹn ń pè pé kí n lè sọ fún ẹ pé òkè kí ni nǹkan tó lè ṣe.
You know what, dear? Eh? Gbogbo ẹ̀, Ọlọ́run á yanjú ẹ̀. Eh?
In fact, mo rò pé o ti sùn tẹ́lẹ̀ ni. Mo ní ìbéèrè kan fún ẹ ni.
Okay, sir.
Kí ni arrangement fún wedding yín, wo àti JJ?
Ah, ẹ wo daddy, iṣẹ́ ni jíjẹ tún sọ pé gbogbo ẹ̀ di next year.
But ọwọ́ ẹ̀ nìyẹn wà. Ọwọ́ tiẹ̀ ló wà náà. Tóbi bá ti ṣe tán, ọkùnrin náà máa ṣe tán ni. Kí ni wọ́n propose? Kí ni proposal tiẹ̀?
Ah, ẹ wo daddy, èmi ti ṣetán. In fact, bó ṣe ń ṣe mí báyìí bí ká ṣe níparí ọdún yìí ni.
All the same, tó ń bá sọ pé next year, tí wọ́n sọ pé end of this year, ó jọ wà ń between náà ni. And fortunately, o kò ti mọ abúlé wọn àbí?
Yeah, mo ti mọ bẹ́ẹ̀. In fact, mi ti ẹ̀ lè gbàgbé bẹ̀ yẹn láéláé.
Okay.
In fact, Fálékè ọmọ olúwawo ìlú yẹn ni wọ́n máa ń pè. Ṣẹ̀rí eléyìí táwọn onífíìmù tó fi máa ń wá fíìmù trick yẹn. No, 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 kò yẹ kó máa stress ara wọn mọ́. Fálékè gangan náà nídìí.
Ibo ló sọ pé abúlé wọn yẹn wà gan-an?
Adábálé after Abẹ́dùn.
Àdàbálé, Àdàbálé ní after Abẹ́dùn.
Ọ̀ràn tó bá lè tán ni ó dá.
Ọ̀rẹ́ mi dákun jọ̀wọ́.
Ohun ó jẹ́ gbà ṣáá ni ó ṣe. Ó lè gbìn fọ́ òkò fi kálá. Rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san.
Ohun tó bá lè gbà ni ó ṣe o.
Ọ̀ràn tó bá lè tán.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o, ẹ rà o.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ dákun ẹ jọ̀ọ́, ǹjẹ́ àti kọjá Abẹ́dùn?
Ẹ ti kọjá abẹ́ ẹdun o.
Ẹ jọ̀ọ́, àbá Àdàbálé là ń lọ.
Ìhàhín náà ni.
Ibi báyìí.
Ìhàhín gangan ni.
Ẹ jọ̀ọ́, bàbá kan tó ń pè ní Fáwọlé la béèrè.
Ìhàhín náà ni bàbá wo ńlá.
Bàbá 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 wo. Ẹ wo bàbá, tẹ́ ẹ bá ti dé ọ̀kan òun, ọ̀dọ̀ wọn nu.
Ẹ jọ sí ilé táwọn wò lọ́kàn yìí.
Ibẹ̀ nu lọ́kàn òun.
Ibi wọn páàkì sí un tẹ́ ẹ kọjá àdí igi un, ilé wọn lẹ̀ ń wò lọ́ọ̀kan sàn un.
Ó dáa, ẹ ṣé, ẹ ṣeun o,
Ẹ rí wọn bẹ̀.
Ẹ ṣe mọ̀.
mo dúpẹ́ o.
Irú mọ́tò tó bá yọ wọ bí rí. Ẹ wo, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́ lọ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ dákun, bàbá Fáwọlé la béèrè.
Bàbá ń bẹ ń lè sí òsì o.
Ẹ kò sí nǹkan kan, a fẹ́ rí wọn fún ọ̀rọ̀ pàtàkì kan ni.
Ẹ lè rí bàbá báyìí o, tó rán sí nǹkan gbàlẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wà lè dúró, Kódà ọmọ wọn gan kò gbọdọ̀ yọjú bẹ́ẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ibi tá a ti wá jìnnà, ẹ lè bá a sọ fún wọn pé àwọn àlejò ló fẹ́ rí wọn.
Ní tí bàbá ń ṣe lọ, ọmọ bàbá gan gbọ́dọ̀ yọjú bẹ́ẹ̀. Yóò sì tálẹ̀ wọn tó ṣe tán. Yóò tálẹ̀.
Sergeant, what do you advise?
A máa ní láti dúró ni.
Ah, okay, bóyá pending the time tí ilẹ̀ máa máa bóra, bóyá ká lọ sí cafeteria tó wà ń bẹ̀ yẹn.
A máa wà òkè sá.
JJ, JJ, we understand it. Báwo lè ṣe ṣe tó wá di pé pictures yìí wá ń fly káàkiri gbogbo ta? Ó dà pé ò mọ ọdún tó ń ṣe ṣá. Listen, àwa ti bá tiwa débì kan. Láfi ní pé okay fine, a máa fún yín ní info, a máa supply yín, a máa fún yín ní weapon. Káláwa cast ara wa ni. Ṣùgbọ́n máa jẹ̀gbọ́n tó tàǹjẹ́ lẹ́yìn ni. No! A lè máa jẹ̀gbádùn bí eléyìí torí pé a cast ara wa ni. For barely 2 years ẹ ti ń ṣiṣẹ́. Wọ́n ti mọ̀ yín gbòòrò, ẹ ti cast ara yín. Àbáwọn tó ní tẹ̀kan náwó yẹn fà fún, ṣùgbọ́n wọ́n dùn sí yín ni. Wọ́n bọ́ọ̀sì ń jọ́ kan man. Now tell me. Báwo wọ́n ṣe máa circulate picture wọn lọ́pẹ́ṣọ̀n round local boys wo ni ẹ? Ẹ́?
Jẹ́ kí n sọ kankan fún ẹ. Ṣòro àwọn guys tó ń wò yẹn, in fact, èmi gan ti complain lórí pé bí pictures wọn ṣe ń circulate káàkiri, but ìgbà tí mo máa wò ó, ó ń jẹ́ kó máa yé mi wípé òun kọ́ ló ń wà ń bẹ̀, but èmi náà mọ̀ wípé bọ̀bọ̀ yìí agbára wà, ogun ló ń wò yẹn o. Honestly.
Aṣọ aláṣọ lọ̀gá ń dàbọ̀rà.
Yeah.
At the same time náà, èèyàn wá ní pé kó máa wà too careless pẹ̀lú àwọn pictures ẹ̀. You see, jẹ́ kó mọ̀ pé a kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Jẹ́ kó yé.
Okay. But the only thing tẹ́mi kan wò ni pé bóyá ó ní confidence nínú ara ẹ̀
Wáyé, akíkanjú tó bá mọ̀ ọjà tí ó mọ̀ ṣá, ogun máa ń gbẹ́rù wọn lọ ni. Mọ̀jà mọ̀sálà máa akíkanjú lógun. Tó bá ti jà lọ́wájú, wàá sá díẹ̀ sẹ́yìn. Táwọn ọ̀tá ẹ̀ bá ń sáré, wọ́n máa dodge. Táwọn ọ̀tá ẹ̀ bá ń dodge, wọ́n máa sáré. Bí wọ́n ṣe ń gbé láyé nìyẹn.
tó fi lè rọrùn.
Tó máa rọgbọ.
Bàbá, ìrànlọ́wọ́ yín mo bá wá, ọlọ́pàá ni mí o.
Àgbénú omi ríran tẹja àdàkànlẹ̀ ń tòṣùmàrè kó tó wọlé dùkú tí mo ń tọ́ bá wa.
Bàbá, wọ́n júwèé yín fún mi ni, mo sì mọ̀ pé akíkanjú ni yín. Ní agbègbè ibi tí mo ti ń ṣiṣẹ́ tó jẹ́ area tèmi ń cover, àwọn olè ń dà wá láàmú gidigidi. Àwọn olè tí mò ń sọ yìí, ìgárá ọlọ́ṣà gidigidi ni wọ́n, ọ̀fẹ́ ni wọ́n sì ń lò. Àwọn báǹkì wọ́n dẹ̀ dojúlé. Bàbá, mo ti wà lẹ́nu iṣẹ́ ó tójọ́ 3, mi ò dẹ̀ ṣe àṣetì rí.
Ṣé ń tọ́ bá wa nù?
Bẹ́ẹ̀ ni, láfikún bàbá, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ni.
Kò sí ní tágbára Olódùmarè ọ̀ka.
Ẹ wo àwòrán yìí, ẹni tó jẹ́ olórí wọn nù, ọ̀fẹ́ ni wọ́n ń lò. Kódà fúnra ẹ̀ ló tó fi àwòrán ẹ̀ ló fi ránṣẹ́ sí wa ní inú ọgbà wa wípé òun ni olórí wọn o. Bàbá, ẹ ràn mí lọ́wọ́, báwo ni wọ́n ṣe rí mú?
Sọ́hun rèé.
Bẹ́ẹ̀ ni.
Njọ́ abádágbé ni gbé toko wálé, abiyamọ kì í bímọ tiẹ̀ kó má fọjá sí i. Àròfin tẹ̀bọ àyànká tọ̀rúnmìlà. Njọ́ olúgbòdì ọ̀run tó bá fojú kan olúgbòdì ayé, ìjọ náà nígo epo rẹ̀ fọ́ dànù. Mo ti rí eléyìí, mo ti rí, mo ti rí, mo ti rí. Ṣé ẹni tí ojú olórí wọn ta fẹ́
Olórí wọn nù, ọ̀gá wọn pátápátá nù.
Padà wá ni ẹ̀yin tó bá di lọ́túnla, ó padà wá.
Ní bí kí wá ní kí n filẹ̀ gẹ́gẹ́ bí owó báyìí.
Mú owó rẹ lọ. Yọwọ́ kúrò lápò, má tí ì mọ owó wá ọgbọ́. Tó bá tásìkò tí ó kàn lọ owó, n ó jẹ́ kó ọmọ.
Àmọ́ bàbá, ẹ̀yin àgbà náà lẹ pòwe wípé aláwo ò ní fẹ́ràn yẹn títí kó fowó ara rẹ̀ sí àjò fún yàn. Ẹ sáré ikú ẹ rẹ̀ ya. Ẹ jẹ́ kí n tiẹ̀ fi nǹkan kan lẹ̀ kí n lè mọ̀ pé lóòótọ́ lẹ fẹ́ ràn mí lọ́wọ́.
Sórí òkú kan tó ra kànkàn àti wẹ̀ ara rẹ̀ lẹ́rìí ni. Orí bí alákan ti sepo tepo rẹ̀ ṣe jẹ, orí bí aláǹtakùn ti ràn wú tó wù rẹ̀ ṣe rán sọ, orí bí yúnmíyúnmí gbé yíṣẹ́ tọ́sẹ̀ rẹ̀ ṣe wẹ̀. Mẹ́nu kò bẹ́ẹ̀ já mi mẹ́rin bọ́lọ̀ bá pobiri tán tí n bá ti rójú rẹ̀ ntọ́ bá ní ó mú wá. Tọ́jú owó rẹ̀, tọ́jú owó rẹ̀, mo ti rí i.
Kí n fọkàn balẹ̀.
Kò séwu fún ọ.
Jọ ọmọ mi, owó yìí ń ṣe tèmi nìkan, àwọn pensioners ní kódà àti gbowó bí ọdún kan sẹ́yìn. Ẹ jọ ṣàánú mi, ṣàánú mi, ọmọ mi.
Bàbá, ṣe rí owó ilé Nàìjíríà gan jẹ gbèsè, owó ilé ti dowó tiwa. Tábà tẹ wàá fẹ́ ṣàánú yín gan, ẹ wá dúró wàhálà tẹ fi wá ṣe inú ilé. Ẹ̀yin náà máa rọ́gbé sọ̀sán díẹ̀díẹ̀.
Ẹ ó dà, ATM card yín wà ní báàgì yẹn. Ẹ jọ, ẹ tiẹ̀ dá ẹ padà fún mi.
Guy, owó dè lè wà bẹ́ẹ̀ o.
Èló ló wà nínú ATM yẹn?
₦2,300 ní.
Àwọn yọ ATM wọn sọ̀rọ̀ jọ.
O ṣe, ẹ ní ṣíṣe o, ẹ ṣe.
Wo sáìdì bíbáyìí, sáìdì bíbáyìí ni kò wò.
Ibẹ̀ yẹn mo fi sí, ibẹ̀ yẹn mo fi sí.
Calm down.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé.
Bàbá,
Ẹ.
àwọn oníkà má pariwo.
Èmi.
Ẹ lè para àdúgbò tiwa.
Ah! Èmi Kẹ́mi ní pariwo. Ẹ ní ṣíṣe o, ẹ ṣé o.
Ẹ kí lélẹ̀ lọ́sàn gangan, àwọn ọmọ olè kéékèèké yìí ò gbà o. Ah. Ẹ ọ̀nà fẹ́lẹ̀ bàbá yìí. Ẹ ń kọjá àyè yìí. Ẹnà fẹ́lẹ̀ ẹ̀yà kò yín o. Ẹjọ́ bá yín o.
Ẹ̀yin kọ́ ló yẹ kí wọ́n dà láàmú. Irú yín kọ́ ló yẹ kí wọ́n máa dà láàmú. Àwọn olóṣèlú wa, àwọn bàyéjẹ́ tí wọ́n ń kówó wa, tí wọ́n sọ àwọn ọ̀dọ́ wa di dàdúkú nígboro, tí wọ́n sọ àwọn ọmọbìnrin wa di aṣẹ́wó, tó ń jẹ́ kí àwọn tó máa ṣiṣẹ́ bìnrin wọ́n jẹjẹ ìlérí. Àwọn owó ẹ̀tọ́ tó tọ́ sí gbogbo aráàlú wọ́n sọ di tiwọn nìkan. Àwọn ló yẹ kọ́ lọ́ọ́ máa bá, ẹ̀yin kọ́. Owó eléyìí, owó fẹ̀yìntì yín ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ọmọ.
Àjẹmọ́nu yín ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn olè kéékèèké, olè kéékèèké ni wọ́n.
Ẹ ṣé o, ẹ ṣé ọmọ mi, ẹ ṣé o.
Àníkẹ́, kí ló ń sọ tó jókòó kalẹ̀ ń bí?
Kí mo sọ fún yín pò ṣe mí.
Bẹ́ẹ̀ náà lọ jẹun láti jẹta, ọ̀rọ̀ ẹ̀ ti yé mi. Láti jẹta tán Fálékè ti wá bí tí wọ́n gbọ́kọ̀ bọ̀gìnì wá tí wọ́n ti dáfà ajílẹ̀ ń bẹ̀rùn ìgbà ń lò ti jẹun mọ́nú ilé.
Ṣé kò tó ń torí ni ẹ̀gbọ́n mi? Ẹ dákun torí Ọlọ́run. Àwọn Fálékè wa wọ́n bọ́kọ̀ bọ̀gìnì bọ̀gìnì wá sábà yìí, ẹ̀yin wà ń bí ẹ̀rún pa kiri àbà.
Ọ̀rọ̀ ẹ̀ ti yé mi báwọn, ọ̀rọ̀ ẹ̀ ti yé mi. Nígbà táwọn Fálékè tí a wá wá tí wọ́n ti gbọ́kọ̀ bọ̀gìnì wá náà àbáyé, ìyẹn ti ní kí wọ́n má jẹun mọ́nú ilé.
Kò sí tó kàn yín.
Àwọn kàn mí sọ́mọ kí tó bá délẹ̀ tán yọ kàn mí ni, àbí mi kọ́ lẹ̀gbẹ́.
Ẹ̀yin lẹ̀gbọ́n mi ló tọ́ mi ìjiyàn, àmọ́ kí n ti yín pẹ̀lú tèmi, mo jèrè yín rí ni. Tẹ̀rún pa kí àbẹ́dàkọ̀ ẹ kú òun wájú mi.
Òkèlè gbígbẹ tó ń tìtẹ́ lọ́rùn.
Ní kí ni?
Èrè ńlá ni.
Ọ̀rẹ́ mi bò ní o. Káàbọ̀ jẹ. Akun.
Sọ́mọ pé tó bá délẹ̀ tán tí a náà ní ọ̀dà ọ̀jẹ̀ nu ilé mọ́. Bàbá ní o ṣe nǹkan ọ̀ọ́kàtì náà ni.
N ó ṣe.
Má wọ̀ọ́rì ń lọ kó bọ́ lọ́dọ̀ bàbá mi nínú ilé. Sọ ti yé. Sọ́mọ pé nígbà táwọn Fálékè lọ gbòòrò tí òpósù mẹ́ta tí wọ́n gbọ́ ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì wá tí wọ́n fi ń jayé káàkiri, ọmọ pé lọ sẹ́só ni.
Ẹ̀gbọ́n mi, ẹ dákun ẹ̀gbọ́n mi, ibi tó bá mọ̀ yẹ kéèyàn ò ti bá ọgbọ́n, téèyàn bá mọ̀ bógún gan bẹ́ẹ̀ àmọ́ mọ́ dùn yẹn o. Ẹ láwọn Fálékè wọ́n wọnú ìlú yìí wá, wọ́n gbọ́kọ̀ bọ̀gìnì, ẹ wá ní wọ́n ṣoògùn owó ni, ẹ̀yin náà lọ ṣoògùn òsì.
Èmi ni
Ẹ dákun ẹ kó sí kó wájú mi ó jàre.
ọ̀rọ̀ ẹsẹ̀ yé mi báyìí ni. Ntí ó ṣẹlẹ̀ ní ìsìnkú ọmọ ọgbọ́n Fálékè lọ nù gbòòrò.
Kẹ́ẹ̀tì ẹ̀ tó wí.
Só ti yé ọba wọn torí pé kíni èmi ti mọ̀ dájú pé wọ́n sóògùn owó ni.
N ò bá ṣoògùn owó, ẹ̀yin náà lọ ṣoògùn òsì, ẹ kó wájú mi.
Wọ́n lọ sẹ́só ni. Ó ti dá ń lọ kó ọba lọ́dọ̀ bàbá mi.
Ẹ lọ kó bá mi, bẹ́ẹ̀ bá kó bá mi gan, ọmọ àlè níyín. Ẹ wá dákun, ẹ wá gbà mí. Ẹ láwọn Fálékè wọ́n ṣoògùn owó, wọ́n ṣoògùn owó, ẹ̀yin rún pa káàkiri. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ jábúrò kí n jẹ́gbọ̀n yín. Ẹ kó sì lọ.
Bàbá, kílódé wọ́n jẹ́ mi yín ó kùn fún wa. Orí ẹ̀dẹ́ lẹ́sẹ̀ fún mi, ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ẹ ṣeun, mo dúpẹ́. Aláti ẹ sọ wípé ọwọ́ ọwọ́ tẹ̀ ẹ sì ní kí n fọkàn balẹ̀, kó sí wàhálà. Bàbá kó tún lọ jalè o. Kódà àwọn ọmọ mi ti mú ọ́n bẹ ní àkàtà mi lọ́wọ́ sísàn mi báyìí. Wọ́n á ní àhà, ibi ọ̀bà láwọn ràn mí lọ́wọ́ ni. Bàbá, ẹ ràn mí lọ́wọ́, ẹ mọ́jọ́jú ó tì mí. Ẹ ràn mí lọ́wọ́.
Gbogbo àṣírí ń tọ́ wá sọ kó tó débi ló ti ń sẹ́yìn tó ṣe ọ́ débi tó dé ìmọ̀jìdí. Má jiyàn àfàwọ́dá. Àṣírí nǹkan tó ṣe fún àwọn títí tí àṣírí bọ́ rẹ̀ wọ́n ìrẹ̀ àwọn ìgbà wípé tí àfẹ́tì etí ń lọ rí bọ́ wá ní àwọn àgọ́ ara ifá fún ara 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 lọ rí bọ́ àfihàn ló dífá fún lọ rí rírọ̀. Wọ́n sọ nǹkan kan, wọ́n sọ nǹkan kan títí tí ẹ̀mí rẹ̀ tó fi ṣẹ́gun tó fẹ́ lọ rí ìjà. Ọgbọ́ àwùjọ bàbá nìkan àwùjọ ọgbọ́ bàbá nìkan àwùjọ. Ẹni tẹ́ ẹ mú lólè ńkọ́ ló lè o, ńkọ́ ló lè o, ẹ mọ̀ lè, ẹ mọ̀ lè, ẹ mú lódindín, odindin náà kókó jẹ odindin ẹ mú, ẹ wá ẹ̀kọ́ àti epo pupa ó púpọ̀. Ẹni tẹ́ ẹ mú sínú sẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ni ẹ lọ rèé fún jẹ, òkú ni kì í ṣàlàyé. Gbà náà yóò tó wà rí ojú ọ̀rọ̀ tó o bá ti ṣe yìí kíá Ó rà sírí tó fẹ́ rí, ó rà sírí tó fẹ́ rí, èpè ó sì jalè ìwọ̀n ní òkè àwọn ẹlẹ́mìí náà lẹ̀ wọ́n tàlẹ̀ mọ́ wọn. Àṣírí tó fẹ́ rí, ọwọ́ rẹ̀ ló wà.
Máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ. Jẹ, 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 jẹ kíákíá. Ẹ jẹ.
Gbogbo agbára Fálékè àti amẹ̀wà rẹ̀, èmi mo ní. Kò sí ẹ̀dákẹ́dà tí ó lè mú Fálékè. Ẹnikẹ́ni tí ó bá dayọ̀ sí la, ọwọ́ àlàáfíà ni ó fi dá o. Kò sì gbọ́dọ̀ wọ bàtà. Èmi ẹ̀ ṣe Fálékè. Ọdẹ alẹ́ lórúkọ mi. Fálékè ní ń dà lóru. Nǹkan ń lo àwọ̀ tèmi ni.
Officer! Officer!
That guy, I want him dead. Mi fẹ́ gbọ́ excuse kankan. Cause bó ṣe ń bá ṣe lọ yìí, ó máa já iṣẹ́ lé wa lórí, ó máa affect wa. Àwọn táwọn ní game yìí for how many years now, àwọn yóò cast wa. Ló fi máa cast ara ẹ̀. For what? Tíṣù yẹn bàtà, èèyàn máa ń yọ jẹ ni. Ìwọ tó níṣẹ́ kọ̀ọ̀kan tó ṣe, wọ́n máa ṣe làálàá o. Wọ́n tún máa ya picture ara ẹ̀, wọ́n máa post ẹ̀ káàkiri social media. Bust him, climb off, kill him.
Boss, I promise you. Màá ṣiṣẹ́ yẹn, ó máa wà perfectly, honestly. Ẹ mọ̀ mí náà pé nǹkan tí mo bá ṣe fún yín tested okay ni. Ẹ má worry. Bọ̀bọ́ yẹn bó ṣe máa ń pariwo kiri street tó ń ṣe plan pàpà tó ń pariwo kiri yẹn. Ariwo kọ́lẹ́yìn fi máa ń jáyé. Màá shut it down. Honestly, trust me.
Ah, sorry, sorry. Báwo ni ṣó ti ń relieve yín? Báwo lára wọn?
Irọ́ ló ń pa o, kò rí lífẹ̀ẹ́ o.
Apá ń ro mí, apá ń ro mí ló pa títí tílẹ̀ fi mọ́, kò sùn.
Ẹ̀gbọ́n, kò yẹ kó apá yẹn tún máa ròyìn tó tó báyìí. Bọ̀.
But ẹ̀yin náà gbà tẹ́ fún ní the last injection tẹ́ fún. Ẹ sọ pé kò ní ro mọ́, ó sì ń ro o.
Ah, òótọ́ ni. Mo fún wọn ní injection níjẹta. Bó yẹ kán gbà lánàá torí pé mo busy ni. Mo máa wá fún wọn lábẹ́rẹ́ nísinsìnyí. Yeah.
Ìgbà wo lè wá ń padà bọ̀? Torí sínsìn tẹ́ dárúkọ kì í ṣe time.
In the next two hours, mo máa wá fún wọn.
2 hours ẹjọ́ tó lọ ẹ má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ, please.
Àmì òní pẹ́.
All right.
Èmi náà mọ̀ pé kinní yẹn ń ṣe wọ́n gan. Kẹ́ ẹ wọ̀ kẹ́ ẹ tẹ́kẹ̀ ṣẹ́ gbọ́.
Pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ àyè dàbọ̀.
All right, tó dáa. Àbí ṣé kí n bẹ́ wà àkókò jẹ? Wàá fò sáré náà ni. Jẹ́ kí n bẹ́ wà àkókò jẹ. Owó kan lè máa sọ pé ò jẹun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wò ó, mo mọ̀ pé ìfẹ́ mi lẹ ní. Àsìkò tí mo wá padà sábúlé yìí, gbogbo ìyà tí ń jẹ yín ó dínkù. Ẹ wo bí mo ṣe dé, Àdìgún ń bẹ́ ó ń bẹ́ sọ fún un. Bí mo ṣe dé, o fẹ́ bẹ́ wọnú mi báyìí ni. Ṣé bó ṣe máa ń ṣe ọdẹnu gbó kò tí kù láàárín ni?
Ó jọ lójú.
Ọlọ́run jáyé rẹ̀ ọ̀dà. Ara tá à ń wí fún wèrè nu. Madina, kíní rẹ òkè náà lọ́wọ́ àwọn ọ̀tẹ́ ni. Ẹ taari ẹ̀sìn kí n tẹ̀ wò. Ẹ filẹ̀.
Bàbá.
Ẹ ó tó, ẹ má sọ̀rọ̀ kan mọ́. Ẹ̀yin wèrè. Ẹ kọ ẹ̀sọ́ núgbó, ẹ fẹ́ máa sọ mi, orí yín burú lọ́rùn yín.
Bàbá o.
If you try to move an inch, you are dead.
Kò sọ ẹlẹ́pọ̀n náà.
You.
Àní ọmọ sọ̀rọ̀.
Yẹ kó mọ̀.
Ẹ̀yin ọmọ ojú ẹ̀ ń sá fáwọn ọlọ́pàá. Mélòó mélòó ọlọ́pàá á máa fi wọn mú bí àṣà lù yín. Wọ́n bẹ̀rù mi, èmi lọ́kọ̀ ya wọn. Bàbá wa ní amúnì ìlọ́yà.
Bàbá o. Bàbá tún pè bàbá.
Bàbá ní amúnì.
Ó ṣe bẹ́ẹ̀. Tún pè. Kásì wá rí báyìí pé Ọlọ́run ju ẹ̀dá lọ. Àti pàápàá ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí tó lóhùn. Ó ti wá kán fún ẹ báyìí. Ó yá.
Inspector, ṣé ò ń gbọ́ mi dáadáa? Make sure tó bá ti dé station, kó ṣe necessary thing, gbogbo àwọn criminal yẹn, kó gba statement wọn, kó dẹ̀ detain wọn properly ni o. Má jẹ́ kẹ́kẹ́ wọn escape nu wọn o. I don't want to play with my job o. Mo fẹ́ dúró bí kí n sáré bá balẹ̀ sọ̀rọ̀ ni, wọ́n fẹ́ rí mi kí n sáré bá wọn sọ̀rọ̀ kan.
Mo ń gbọ́ tí wọ́n sọ pé àwọn pa mí.
Wọn ò lè pa ọ́. Wọn ò lè pa ọ́.
Bàbá mi kì í bá wá sí.
A dúpẹ́ lọ́wọ́ yín. Inú wa dẹ̀ dùn, inú ọlọ́pàá dùn pẹ̀lú pé ẹ ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ takuntakun. Nǹkan tí inú wa dùn sí pé kẹ́yìn aráàlú máa ṣe lélẹ̀. Ṣé tẹ́ bá ti ń fún wa ní necessary information tọ́lọ́pàá need, a máa make sure pé gbogbo àwọn menace yẹn ní society, we will get them arrested. A dẹ̀ máa rí pé àwọn fojú wọn balẹ̀ ẹjọ́. Ẹ ní regret nǹkan tẹ́ ṣe, inú wa dùn gan. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọ̀gá ọlọ́pàá, inú mi dùn, ara mi sì yá gágá nítorí pé kò wọ́pọ̀ nínú àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣerú iṣẹ́ takuntakun tẹ̀yìn ṣe. Ọkọ ọba, àdá ọba ò sì ní sa yín lẹ́sẹ̀. Ẹ ní kábàámọ̀ pé ẹ wá sínú ìlú wa yìí. Ẹ wo, tẹ́ ẹ bá dé ọ̀hún, ẹ bá mi sọ fọ́gàá yín pátápátá tẹ́mi náà nídìí àgọ́ ọlọ́pàá níbí.
Ẹ má worry balẹ̀, lágbára Ọlọ́run a máa sọ fún commissioner of police, commissioner of police máa write IG, wọ́n máa rí i pé ẹ máa ní police station ní báyìí lágbára Ọlọ́run. So nǹkan tá a kàn need ni pé cooperation lẹ́ la need. Ẹ má worry, ẹ ṣé gan balẹ̀.
Kò sí wàhálà, àdúpẹ́ lọ́wọ́ yín. Àṣeyẹ báyìí lálákàn ṣepo.
Uncle, ẹ fọkàn balẹ̀, kò ní sí problem, ṣe ti gbọ́.
Fọkàn balẹ̀.
Bàmí ṣe wà ní kú.
O ò lè kú.
Àwọn pa mí.
Ìgbà ni wọ́n ń pẹ́ ẹnìkan ìpàwọ́.
Nígbà tẹ́mi ẹ̀ ṣe gbá.
Báwo ló ṣe ń fi ẹsẹ̀?
Mr. Man, you are under arrest. Oya, get up. Dìde. Mo kú o. Ma tó bá sọ̀rọ̀ tó. Oya, you are a criminal. Oya, dìde. Gbéra. Mo ní kó move. Move. Move.
Kọjá báyìí.
Mr. Man, move. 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 Move.
Ọ̀ràn tó bá lè tán ni ó dá. Ọ̀rẹ́ mi dàbò. Ohun ó jẹ́ gbà ṣá ni ó ṣe. Ó lè fi fọ́ òkò fi kálá. Rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san. Ọ̀ràn tó bá lè tán ni ó dá. Ohun ó jẹ́ gbà ṣá ni ó ṣe. Ó lè fi fọ́ òkò fi kálá. Rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san. Àṣegbé ò sí nílé ayé, àṣepamọ́ máa láǹ ṣe. Tókù bá.
Ọgbọ̀n ń jẹbọ̀ ó di dandan. Àṣegbé ó sì nílé ayé, àṣepamọ́ máa láǹ ṣe. Ogun bàjẹ́ lọ òkú pẹ́ bóyá, ọgbọ̀n ń jẹbọ̀ ó di dandan. Ọ̀ràn tó bá lè tán ni ó dá, ohun ó jẹ́ gbà ṣáá ni ó ṣe. Ó lè bí fọ́ òkò fi kálá, rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san. Ọ̀ràn tó bá lè tán ni ó dá, ohun ó jẹ́ gbà ṣáá ni ó ṣe. Ó lè ní fọ́ òkò fi kálá, rántí pọ́jọ́ kan ò lọ́jọ́ ẹ̀san. Ọ̀tá fà sókè ìdóborí, inú rẹ̀ ń dùn pé ó ti jẹ lọ. Kò sáṣe pé kan ò nílé ayé, ọba tó dá ọ ò rẹ̀kẹ́ ni. Tó rántí èèyàn tó ti wà lẹ́kún,